Oh my gosh, man.
Nyetɔ nye le nyoro, nyetɔ nya, nye le nyoro, nyetɔ nya, nyetɔ nye le nyoro, nyetɔ nya, mi le nyoro, nyetɔ mi nya, nyetɔ nye ye nyoro, nyetɔ nya, mi le nyoro, nyetɔ mi nya, nyetɔ nye le nyoro, nyetɔ nya, mi le nyoro, nyetɔ mi nya, nyetɔ nye le nyoro, nyetɔ nya, mu xɔ prɛ le ban sɔ da lo na to, ese mu le nyorea, nyetɔ la nye, ne ma te o ma fra la sɔ da kɔ ɖe, ese mu le nyorea, nyetɔ nya, fɔ be adɔ te o gbe aɖe tsa le ese o le nyorea, wotɔ la nye, masalu sia mi vi ɖe biɔ be tɔ madela ye le nyorea, nyetɔ la nye, kɔdzɔ wo dzo sa me dzo be zu kofia ɖe ese o le nyorea, mu le nyorea, ta ye le gble ɖe le gble ye le gble, ese mu le nyorea, nyetɔ la nya, si le bita nye le nyoro le nyoro, ele DJ fuga fuga fuga, donne-moi le bita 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 bita, fuga fuga fuga.
Bory Jesus, oh shit, aka Mauna Mfa. Eh, afinuwala te no sora biachale ole nyuria. Eh, lamu, botovia be nu kɔna magba de mene vɔ yi be nu me to le mumu. Slay mama, jɔmio gba grandma, ole fosho mo jɔmɔ Obama. Malo wa malo she nyama nyama. Kilo de kilo de, ekuro lọ́nà, ọba láti dé. I want to win, but rapper no dey. I swear to God, rapper no dey. Ọbẹ̀ tí wọ́n lẹ̀ bẹ̀ sí you no dey. Ah, mo ti yó mo ti jogodo, no be pa mi ò mọ̀ náà kókóró. Ah, Baba Africa, ṣáàtú jíjẹ, Fuga.
Nyetɔ nye le nyoro, nyetɔ nya, nye le nyoro, nyetɔ nya, nyetɔ nye le nyoro, nyetɔ nya, mi le nyoro, nyetɔ mi nya.
Oyɔna basap, nyetɔ nya, asap, nyetɔ mi nya, obe tagbɔ kunam, nyetɔ mi nya susu me le mu ye, tɔgbɔ kuna kotokoma, okpɔ ku Jesu, eve wadzia, susu waku, biti adzia, digi waku, nye ŋu le nyuie ɖo, susu nye ku nye tse mu le gaga, bitch, down, follow me, yeah, nye Instagram dzi nakpɔ deli nyo, akla nyo, post nyo, Togoricain, yele bita dzi. 2, 3 now, welcome to my world. Sobreka, dobreka, sobreka, sobreka, dobreka, sebreka, sebreka, boreka, fulireka, fulireka, nyale.
Asabu le nyoro, nyetɔ nya, nye le nyoro, nyetɔ nya, nyetɔ nye le nyoro, nyetɔ nya, mi le nyoro, nyetɔ mi nya, nyetɔ nye ye nyoro, nyetɔ nya, mi le nyoro, nyetɔ mi nya, nyetɔ nye le nyoro, nyetɔ nya, mi le nyoro, nyetɔ mi nya.
Est-ce que reality le nyuie ɖe ke gbe yɔ mi ɖe biti adzia?
DJ Mesa, Nick B,
Est-ce que wo le nyuie ɖea?
Nyetɔ nya.
Ne mate satɔ ye ba anyigba sɔ ɖo agba, est-ce que mu le nyuie ɖea?
Wotɔ la nye,
Ne mate passé bac à sept fois, est-ce que mu le nyuie ɖea?
Tagbɔkunɔ,
Ne titsa la te na 46 0, est-ce que ele nyuie ɖea?
Monsieur Ogble,
Ne susua le nyɔ be ma yi sukulu, est-ce que mu le nyuie ɖea?
Wotɔ la nye.
Monsieur, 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 tagbɔ le gblẽ na. Monsieur, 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 susu me tsaka na. Monsieur, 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 mu le dza ɖa wa. Monsieur, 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 monsieur. I'm nowhere, nonsense na dey make sense.
If na this no dey make sense, e be central go make them.
Yàrá yà wọn. I sight you, bro.
Le DJ de la capitale, Mim le nyoro, Home le nyoro, Lino's House, DJ Signature, Santiago.